Àwọn Fúlàní bandits tán lọ jí èèyàn kó ní Àhòrò Ẹ̀sìn Èlé ìjàmbá olóyè Sunday Igboho. Ẹ̀yin tèmi, wọ́n máa dàbọn bolẹ̀ mání. Ó gba ẹnu tó ẹ lọ wo fídíò yẹn. Ẹ̀yin tèmi, ó máa ní agbára. Ọlọ́run ló máa yọ olóyè Sunday Igboho. Tí ò bá sí akọni lolóyè Sunday Igboho ni, ẹ̀yin tèmi, ń táwọn wí kábàámọ̀ wí o. Ta nìbọn bà nínú wọn? Báwo nìbọn ṣe bá? Ẹ mọ̀ worry, gbogbo ẹ̀ náà ni máa analyse fún tí kìnìún yóò dẹ̀ yé yín dáadáa. Ẹ̀yin ẹ sáà make sure kẹ́ ẹ mọ́ bá mi share fídíò yìí, ẹ bá mi share rẹ̀ ní dòkú òjijì. Ẹ bá mi share rẹ̀, jẹ́ kó lọ wáìtì kẹ́ẹ̀dẹ̀ farabalẹ̀ wo fídíò yìí dé parí kó lè bá yé yín dáadáa. Ẹ̀yin tèmi, ó ní agbára nínú igbó Old Ọ̀yọ́ National Park o. Nígbà tó sọ pé àwọn bandits yẹn wá kojú olóyè Sunday Igboho, wọn mọ̀ wá bá wọn ṣeré rárá. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ àjẹsára. Ẹ̀yin tèmi, ó ní agbára o. Ìbà Gani Adams ti sọ̀rọ̀ lórí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìdí náà fi dá sọ̀rọ̀ security, ó ṣe bandit kò ṣe bandit, wọ́n ti tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí. Ẹ má worry, gbogbo ẹ̀ náà lágbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́, máa analyse kìíní yẹn fún tí ó dẹ̀ yín dáadáa. Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ yìí ti ní agbára o. Ìbà Gani Adams níṣẹ́ ti rí ẹni tẹ́ palẹ̀ ń wá bẹ́ẹ̀yàn tì mí ní tira mi. Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ yìí máa ní agbára, ó máa gbẹnu tán. Ẹ má worry, gbogbo ẹ̀ náà láfọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́. Ẹ̀yin sáà má gbàgbé kẹ́ ẹ má bá mi share fídíò yìí dáadáa. Ẹ bá mi share rẹ̀ kó lọ wáìlì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó tún lè bá àmọ́ bí tá a bọ̀rọ̀ yẹn dé. Ẹ̀yin tèmi, ó ti ní agbára. Gbogbo yín náà lẹ mọ̀ bí gbogbo scenario yẹn ṣe lọ. Kí n má gbà wá lákòókò. Ẹ jẹ́ kí n summarize ẹ̀ fẹ́yìn tẹ́ bá ti miss out story yẹn. Ẹ rántí báwọn bandits ṣe lọ jí èèyàn kó ní Àhòrò Ẹ̀sìn Èlé, ìyẹn ní Oríire Local Government ní Ọ̀yọ́ State. Wọ́n ṣe kó wọn wọgbó lọ, tá a ṣe bẹ̀rẹ̀ sí ní pariwo lọ́tún pariwo lọ́sì sí ìjọba Governor Ṣèyí Mákindé, ṣùgbọ́n wọn dá wa lóhùn. Wọ́n ṣàṣọ pé àwọn wà on top of the matter. Ó ń lọ bí oṣù kan, àmọ̀rẹ́kún tó ń jàjì kẹ̀. Ẹ̀yìn tèmi. Wàá pẹ́ làwọn bandits yẹn tún ya wọ̀lú Ìgbòho, wọ́n gbé olóyún, wọ́n gbé ọlọ́mọ. Wọ́n kó wọn wọnú igbó lọ. Wọ́n béèrè fún ransom, wọ́n ní 300 million làwọn ó gbà o. At the end of the day, wọ́n beat ẹ̀ down sí 150. Àwọn family àwọn tán jí gbé, wọ́n sà sáré lọ sọ́tún, wọ́n sáré lọ sósì, wọ́n sà raise àwọn owó kan. At the end of the day, wọ́n gbé owó lọ fún wọn. Nígbà tẹ́ tó gbówó lọ máa gbówó débẹ̀, instead tán fi tú àwọn tán wá jí gbé, tán fi tú wọn lẹ̀ kán máa lọ láyọ̀ àtàlàáfíà, wọ́n máa pa wọn ni, àtolóyún yẹn o, àtẹni tó gbówó lọ. Wọ́n wá fi ẹnìkan lẹ́nu wọn pé kó lọ jíṣẹ́ lé pé àwọn ti pa gbogbo wọn o. Information táwọn gbọ́ tán sọ pé wọ́n fi pa wọn ni pé wọ́n ní owó tó gbé wá kò tó owó táwọn fi agree. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ńkọ́, àwọn people yìí dájú, ìka burúkú ni wọn. Kò wá tó ti péjọ márùn-ún, wọ́n tún ya padà wá lùgbò. Wọ́n wá ṣẹ̀ṣẹ̀ ń béèrè fún another 300 million afresh. Wọ́n sáré sáré, wọ́n pè pè pè, wọ́n bẹ̀ bẹ̀ bẹ̀. At the end of the day, wọ́n wá tún pìtẹ̀ padà sí 150 million. Ibẹ̀ ní kábíyèsí ti wá ní ó ti wá sú wa báyìí. Wọ́n bá pe olóyè Sunday Igboho. Nígbà tó olóyè Sunday Igboho débẹ̀, wọ́n ní kó bá wọn pé gbogbo sẹ́ríkì Fúlàní nílùú Ìgbòho. Ẹ rántí bí gbogbo incident yẹn ṣe lọ. Wọ́n fún wọn ní 2 hours. At the end of the day, wọ́n release àwọn kan, wọ́n release àwọn kan. Eléyìí ló wá mú kólóyè Sunday Igboho wọnú igbó yẹn lọ pé ìjọba fún wa ní approval o, kò fún wa ní approval o, a nílò láti lọ rescue làwọn èèyàn yẹn. Nítorí wọn padà rí àwọn tó ń wá nínú igbó nílùú Ìgbòho. Eléyìí ló lead wọn lọ sí Old Ọ̀yọ́ National Park pé ó possible kó jẹ́ pé àwọn tó lọ ṣiṣẹ́ ní Àhòrò Ẹ̀sìn Èlé, àwọn náà wá padà wá ṣiṣẹ́ nílùú Ìgbòho. Kí n sáà má fọ̀rọ̀ yẹn gùn, olóyè Sunday Igboho wọnú igbó yẹn lọ. Ẹ̀yin tèmi, ó ní agbára o. Láàárọ̀ ìlà wá rí tí media tó súnmọ́ olóyè Sunday Igboho pẹ́típẹ́tí wá release information kan fún wa pé àwọn bandits yẹn yabo olóyè Sunday Igboho. Kódà Ọlọ́run ló jẹ́ kí bàbá ó ní agbára, Ọlọ́run ló jẹ́ kí àjẹsára wọn ó dúró déédéé. Nígbà tó da ìbọn bolẹ̀, ìbọn bá ọ̀pọ̀lọpọ̀ wọn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀tá yẹn ni ò wọlé. Eléyìí tó wọ́n ń gbé káàkiri lórí social media, ara àwọn ọlọ́pàá tó tẹ̀lé olóyè Sunday Igboho wọnú igbó yẹn táwọn ò tí ì fi bẹ́ẹ̀ dira dáadáa, àwọn ìbọn yẹn penetrate lára wọn. Ẹ má worry, mò ń padà bọ̀ wá sí analysis yẹn dáadáa tí kìíní yóò dẹ̀ yé wa, ṣùgbọ́n ẹ jájọ kọ́kọ́ lọ gbọ́rọ̀ lẹ́nu ẹni tó súnmọ́ olóyè Sunday Igboho, ìyẹn Wisdom TV. Wọ́n ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan fún wa, ìdí tán fi kọ́kọ́ lọ sí Gà Fúlàní tán lọ síbẹ̀, kí ni information tán gbà tó gbé wọn lọ síbẹ̀ yẹn. Ẹ má worry, gbogbo ẹ̀ náà ṣàlàyé fún wa. Mo wá ń padà bọ̀ láti ṣe analysis fídíò yẹn lẹ́yìn ìgbà tá a bá gbọ́rọ̀ lẹ́nu ẹni tọ́rọ̀ kàn tán, ká tó wá lọ wo bí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀. Ẹ má worry, ẹ̀yẹn ṣàfarabalẹ̀ wo fídíò yìí dé parí, kẹ́ẹ̀dẹ̀ mọ́ bá mi share rẹ̀ dáadáa. Kí ni Mr Wisdom bá wa sọ? Ẹ já gbọ́ báyìí, ń padà bọ̀.
Kí ló ṣẹlẹ̀ àbí kí ni ó ń ṣẹlẹ̀ níbi tí wọ́n pè ní Old Ọ̀yọ́ National Park? Àwọn nǹkan kan wọ̀nyí ni mo fẹ́ lé sáfẹ́fẹ́ kí n sì ṣàlàyé fún tẹrú tọmọ wa wípé olóyè Sunday Igboho wà kókókó làrọ̀ tá a lè ìkankan ò ṣe olóyè Májàsọ́lá, àti wípé kí làwọn nǹkan tó yẹ ká láǹfààní láti mọ̀ nípa ìrìn àjò olóyè Májàsọ́lá sínú igbó reserve yìí. Òun ni mo fẹ́ sáré nà níbẹ̀ fáwọn tí wọ́n béèrè pé báwo kàṣá báyìí kàwòdì, níbo la bá dé, níbo ni iṣẹ́ ọ̀hún dé dúró, níbo ni lọ, àti àwọn ìbéèrè táwọn èèyàn kan béèrè pé must you post everything online? Òun ni mo fẹ́ láǹfààní láti yànnàná. Àkọ́kọ́, kí nìdí tá a fi ń gbé gbogbo ẹ̀ sórí ẹ̀rọ agbágbé fáwọn èèyàn láti mọ̀? Ìdí tá a fi ń láǹfààní gbogbo ohun tá a bá ṣe tá a fi ń jẹ́ kí ọ̀sán wo ìwòrìwò, nítorí bá a ṣe ń jo kí wọ́n mọ̀ bàbá bá wa jorí jòkújò. Jẹ́ kí ayé rí ọ, tọ́lọ́run bá rí ọ, jẹ́ kéèyàn rí ọ. Tá a bá mọ̀ láǹfààní láti mọ ìgbé sórí agbágbé, tí nǹkan kan bá ṣẹlẹ̀, wọ́n á ní àwọn Sunday Igboho ló lọ pa lágbájá, ló ṣe báyìí. Àmọ́ ohun tá a bá fi fi léta, oníkálukú ó mọ̀ pé ibi táwọn Igboho wà ní. Àìmọye nǹkan míì tó ṣẹlẹ̀ tá a láǹfààní láti gbé sórí ẹ̀rọ agbágbé. Àmọ́ gbogbo ohun tá à ń post, à ń post ẹ̀ láti jẹ́ káyọ́ mọ̀ pé nǹkan báyìí làwa ṣe. Nítorí tá a bá láǹfààní láti wọnú ìlú kan, á kí kábíyèsí ibẹ̀, wọ́n sì fún wa láwọn ọdẹ tó mojú léjànú igbó yìí láti tọ́ wa sọ́nà wípé ibí yìí ni ká gbà, ibí yìí ni ká gbà, ibí yìí ni ká gbà. Àtàwọn fìjìláńtẹ́ àtàwọn ètò ẹlẹ́tọ́ ààbò lájọ́ rìnrìn ọ̀hún.
Sójà ń bẹ nínú wa, ọlọ́pàá ń bẹ nínú wa, DSS ń bẹ nínú wa, lakóra wa àti àwọn ọmọ Yorùbá míì lakóra wa pé kájọ ṣe kó lè bá a rí bó ṣe yẹ kó rí, nítorí ìka pawọ́pọ̀ wọn mọlé láì rẹ̀ ẹ̀rọ wọn pawọ́pọ̀ wọn màjìyàn àwọn oyin wọn pawọ́pọ̀ wọn ṣafárá torí ọjọ́ iwájú àwọn ọmọ wọn ni. Gbogbo mi ò fẹ́ kú kan kò lè joyè ilé bàbá ẹ̀. Ló fi jẹ́ pé gbogbo ibi tá a bá lọ la fi láǹfààní láti gbé sórí ẹ̀rọ àgbàgbé. Kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí fọ́nrán tá a rí tí wọ́n ti ṣó gbogbo àbà àwọn Fúlàní. Bóò ló ti jẹ́ bẹ́ẹ̀? Bóò ló sì ṣe rí bẹ́ẹ̀? Kábíyèsí Alípàtà, ọba wa nílùú Ìgbòho, ló pe àwọn Fúlàní. Nígbà tó pe àwọn Fúlàní, àbàtà lọ yìí, wọ́n fẹ̀sùn kàn wọ́n wípé àwọn ọmọ kan wọn kan wà ń bẹ̀ tí wọ́n ń lo ìbọn, tí wọ́n jẹ́ Fúlàní. Lára àwọn ọmọ Fúlàní tá a wá mú yìí, inú àbà yìí ní gbé. Ó wá rí àwọn tó jẹ́ bíi bàbá nínú àbà yìí tí wọ́n jẹ́ Fúlàní, àti olórí ọ̀dọ́ wọn tá a pè ní Muhammed, àti olórí Miyetti Allah ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, lájọ wọnú àbà yìí, lájọ wọnú àwọn yàrá yìí kọ̀ọ̀kan. Kò sẹ́ni tó lọ destabilize ẹnì kankan. Àmọ́ ká tó débẹ̀, bí wọ́n ṣe rí mọ́tò wa tó yọ lóníkálùkù fọ́ndàgbè. Àwọn olórí wọn wà pẹ̀lú wa.
This is where my
Bá a ṣe kúrò ní palace la láǹfààní láwọ ọbẹ̀ pẹ̀lú olórí ìlú yẹn, àwọn Fúlàní, olórí àwọn ẹ̀yà Fúlàní níbẹ̀, pẹ̀lú olórí ọ̀dọ́ yẹn tí wọ́n à ń pè ní Mohammed, pẹ̀lú olórí Miyetti Allah ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́. Lájọ wọnú inú abàtẹ kọ́kọ́ rí bí ìjà àrùn yẹn. Èmi ni mò ń ṣe kámẹ́rà, àwọn ọlọ́pàá wà pẹ̀lú wa, nítorí tá a bá ṣe bẹ̀, tá a bá kú òun bẹ̀ tán, táwọn kan bá láǹfààní tí wọ́n ya lù àbí tí wọ́n sùn bẹ̀, ohun tẹ́ ẹ̀ ń sọ yìí kọ́lẹ́ ó mọ̀ sọ ẹ̀mí Sunday Igboho tún ti ń dàgbòrò rú. Ló fi jẹ́ pé gbogbo nǹkan tá à ń ṣe àfi ń léde for future and record purposes. Kì í ṣe pé nítorí oríyìn. Oríyìn yẹn kọ́ ni ó bí owó, oríyìn yẹn kọ́ ni ó bí káyọ́ nífẹ̀ẹ́ rẹ, oríyìn yẹn kọ́ ni ó bí káyọ́ máa pọ́n lé gàràgàrà. Mo kí ìyá mi Princess ọmọ jọjọ ọlá, ọmọ jọjọ ọlá, mo dúpẹ́ gbogbo ìgbà. Ìyá yóò máa pè mí gbogbo bá a ṣe láǹfààní láti wà nínú àwọn kò rìsáàfù yìí pé Mr Wisdom, ṣé ò sí nǹkan kan? Iná ò ní tọ́wọ́ yóò, nǹkan kan ò ní ṣàlàáfíà yín. Ọ̀fi tí ẹ lẹ́ẹ̀gbọ́ tiẹ̀ lẹ́ni Ọlọ́run ní ọ̀ní ò mọ̀ bá a gbọ́ tiẹ̀. I really appreciate whosoever concerned about our movement. Lábàá yìí, nígbà tá a dábàá yìí, a máa wọ ọmọ méjì ńbẹ̀, a kó wọn fẹ́ṣọ aláàbò. Ìgbà tá a kó wọn fẹ́ṣọ aláàbò làwọn olórí ìlú yìí, nítorí àwọn Fúlàní yìí náà, àwọn náà ti gbọ́ pé àwọn ọmọ tí ò bá da nínú àwọn, àwọn fẹ́ jẹ́ kí wọ́n kú ò, ni wọ́n fi wá ní ká lọ wọnú ìlú, ká lọ wo gbogbo ibi táwọn ọmọ yìí ń gbé. Kì í ṣe pé olóyè Sunday Igboho kan wọnú ìlú yẹn, ó lè mọ̀ bẹ̀, nítorí tẹ́ ẹ bá kò ní junction ibi main road tó lọ sí Ìgbẹ́tì yẹn, ẹ máa rìn over 30 minutes drive. Kì í ṣẹṣẹ driving at speed of 60 or 70, ẹ máa rìn ní over 30 minutes kẹ́ ẹ tó dé àbàtẹ́ ń wò yẹn. Kò ń ṣe pé akàndéédé wọbẹ̀. Nígbà tá a débẹ̀, olórí ìlú yẹn wà pẹ̀lú wa, Miyetti Allah tó jẹ́ ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ó wà pẹ̀lú wa, àti Mohammed làjọ kọ́wọ́ rìn. Kì í ṣe pé ẹ kinní kan. Àmọ́ tá a bá ṣe bẹ̀, tí nǹkan kan bá ṣẹlẹ̀ lọ́la, ọ̀tọ̀ nìkan tí wọ́n gbé jáde, wọ́n ní olóyè Sunday Igboho ń da omi àlàáfíà àwọn rú. Àmọ́ a kó àwọn aráàlú yìí bíi mẹ́rin lọ́wọ́. Àmọ́ àwọn tá a bá nínú ìlú, bí wọ́n ti gbọ́ wúwúwúwú ni wọ́n kù mẹ́, nítorí àrọ́pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n kàn ń sọ̀rọ̀. Ohun tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ béèrè, ẹ sì láǹfààní láti ṣe sùúrù láti jẹ́ káwọn tó wà bí òun yànnàná pé kí ló dé tí nǹkan báyìí fi rí báyìí, kí ló dé tí nǹkan báyìí fi rí báyìí, kí ló dé tí nǹkan báyìí fi rí báyìí. Ìgbà tá a wá wọbẹ̀, a nílò fóònù táwọn ọmọ yìí ń lò. A sì láǹfààní láti lọ tó àwọn inú ilé yẹn láti confirm ìbọn tí kan lára àwọn Fúlàní tá a mú yìí tó sọ pé lágbájá ní. A sì dúpẹ́ lọ́wọ́ olórí Miyetti Allah ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n dúró, wọ́n fa kí n ṣe. Kódà wọ́n láwọn ti mú àwọn kan rí tó yẹ pé àwọn kó fún àwọn àjọ DSS àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ fúnra wọn. Àmọ́ lẹ́yìn oṣù 3, àwọn tó rọmọ yìí nígboro pé àwọn kiri yìí fáwọn concern. Gbogbo ohun tá à ń ṣe, olórí Miyetti Allah gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ ń bẹ pẹ̀lú wa, àwọn agbófinró ń bẹ pẹ̀lú wa, àwọn sójà wà pẹ̀lú wa. Kì í ṣe pé a kàn lọ ń dágbólu. We don't take law into our hands. And every update was given to the commissioner of Oyo State. Every update was given to the DIG. Fẹ́yìn tẹ́ ẹ̀ mọ̀rọ̀ sọ, kẹ́ lọ dẹnu yín lámùrè. Èyí tó tún dà bẹ́ẹ̀.
Òun ni nígbà táwọn èèyàn ní wọ́n act fíìmù ni, wọ́n act fíìmù ni mo fi fi fọ́tò àwọn tí wọ́n bà, àwọn tí wọ́n bà ni mo ṣe post ẹ̀ lánàá, kẹ́ lè mọ̀ wípé nǹkan ṣẹlẹ̀ nínú igbó tẹ́nìkan ò mọ̀, nǹkan ṣẹlẹ̀ lóko tọ́mọ òdélé ròyìn lè, nǹkan ṣẹlẹ̀ lájò tọ́mọ ò lè pé bàbá kó sọ fún wọn pé ohun tó jò òun rí lájò rí. Lódìdí bí ọjọ́ 4 kò sẹ́ni tó fomi kára. Oníkálukú ń ṣe é, kìí ṣe pé torí owó, àmọ́ bó o ní ò ṣe ní bàjẹ́ lórí èmi àti ẹ. Aráwọ̀ àjọ kan tí wọ́n pera wọn ní OPC. Ó rí àsìkò yìí, kò sẹ́ni kankan tí ń bẹ́ẹ̀ nìkankan jà, kò sì sẹ́ni tó lè borí yẹn nìkan. Bá a bá wà ń bẹ̀ nígbà tá à ń lọ, àwọn àjọ vigilante wọ́n tẹ̀lé wa, a léra wa kọ́ka ó síwájú kí sèmi ó tẹ̀lé, ká pa agbára pọ̀, ká pa àbọ̀pọ̀, ká pèrò pọ̀. Kò sẹ́ni tí ń bọ́ ọmọ Gani bínú, kò sẹ́ni tí ń bá Gani jà. Àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà, ọwọ́ kò gbẹ́rù lórí. Orí yẹn kí ni wọ́n ń gbà? Báyé bá ń fi ọ, ayé ló fi ọ láfẹ̀ẹ́ padì. Bọ́ bá jẹ́ bá fẹ́ jẹ́ ká jọ ṣe ẹjẹ́ àpawọ́pọ̀, ká pa agbára pọ̀, ká pàbọ̀pọ̀. Mo rí nǹkan tí ó pa báyìí tó tò ká sọ́wọ́, wọ́n sọ̀rọ̀ pé gbogbo oríyìn ni wọ́n fẹ́ máa gbà. Oríyìn bí kíni? Olóyè Sunday Igboho doesn't discriminate anyone. Àwọn àjọ vigilante wà pẹ̀lú wa tá a jọ wọnú igbó yìí. Àwọn ọdẹ wọ́n wà pẹ̀lú wa. Àwọn àjọ Miyetti Allah wà pẹ̀lú wa. Àjọ pawọ́pọ̀ wípé bóun la ti fẹ́ fọ́ láti mọ́ tónítóní.
Collect one of six legendary cups with the
Sí tọrọ yìí kàn adọ́dọ̀ba Ìgbẹ́tì nílé ọlọ́yẹ̀múyẹ́ àdìmọ̀kè. Kábíyèsí tún pé àwọn vigilante rẹ̀ pé kí wọ́n kún wa lọ́wọ́. Kì í ṣe pé a kàn déédéé bọ́ síbẹ̀ ká tó wọ bì kan. DIG knew about it. Mo kí bọ̀dá mi, bàbá Michael Dúdú Gbòho, ìkẹ́kọ̀ọ́ ní ṣàlàáfíà yín. Whoever that look down and see will always come back and meet you at the great top. Gbogbo ìgbà làwọn náà pè mí pé Àkànbí ṣínà tí ò sí wàhálà. Mo dúpẹ́ o, mo dúkẹ̀kẹ́ òkun. Gbogbo àwọn ìgbésẹ̀ tá à ń gbé yìí, mọ́jà gbọ́ kò sí ń bẹ̀. Bá a ṣe ń ṣe é ni wọ́n ń gbọ́ lókè. Onílùú ò ní fẹ́ kí ó tú. Ó wá ní bóòlù ọ̀rọ̀ àwọn tí wọ́n yìnbọn sí, bóòlù ṣe ṣẹlẹ̀. À ń bọ̀ láti Ìgbẹ́tì, àwọn olùgbò reserve. Ìgbà tá a débẹ̀ la bá àwọn ọmọ méjì ọkùnrin. Àwọn ọmọ tá à ń sọ yìí, ìkan bóyá bíi 24, ìkan bíi 19 years. Àwọn ọmọ yìí ni wọ́n yin barrel. Bí wọ́n ṣe rí wa, wọ́n sáré wọnú gbó, asáré park wípé kí ló dé tí wọ́n fi sáré wọnú gbó? Nítorí agbede tá a ti rí wọn ní reserve yìí, mọ́tò ò lè rìn bẹ̀, ó dìnà. Ẹni tó bá mọ láti Ìsẹ́yìn wá sí ọ̀nà Ìgbòho ń bì yìí, ẹ ti mọ̀ wípé ọ̀nà yẹn kì í ṣe mọ́tò tó lè pàdé mọ́tò anyhow. Àwa pàdé àwọn ọmọ yìí, bí wọ́n ṣe rí wa, wọ́n sá wọnú gbó, akọ̀sáré park ni girigiri wípé mo ní wọ́n sá lọ, táwọn èèyàn lé wọn ni wọ́n yìnbọn pàwù. Ẹni tó kó tó sáré wọbẹ̀, ìbọn yẹn bá ìbọn yẹn, cartridge yẹn, ìbọn yẹn AA ní bíi 34 àbí 35 ló mọ́ wà ń bẹ̀, bíi mẹ́fà ó wọ̀ lẹ́sẹ̀. Àwọn tí torí tí ìbọn yẹn bá yẹ, àwọn ìbọn bọ́ọ̀lì yẹn ló máa fọ́n. So ó gbà àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ṣùgbọ́n ọmọ àwọn àṣà àbílẹ̀ wa kò jẹ́ kí tẹlòmíì wọlé, ṣùgbọ́n ó lójú tí tẹlòmíì bá bì, ṣùgbọ́n tí tẹni tó bá yẹn ó bá lẹ́sẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ náà ni àwọn agbófinró ti ń bẹ nínú wa àtàwọn tí wọ́n ní first aid ni wọ́n sáré dé, lásáré gbé padà sí títì. Wọ́n sáré dé, ó sì mọ̀ Ìgbòho láwà, ìlú òkè láwà, gbogbo àwọn nǹkan Yorùbá, wọ́n sáré jáwé ewé ni wọ́n ń pe àwọn ọta yẹn jáde níbẹ̀. Wọ́n yọ ọta méjì kúrò níbi kan báyìí, wọ́n yọ ọ̀kan kúrò níbi gìgísẹ̀ báyìí. Ìgbà tí wọ́n yọ ọ́ tán làwa kò ń bẹ̀, a kó àwọn ọmọ méjèèjì yìí, a kó wọn fún àìsàn aláàbò. Ṣó o mọ̀ ṣáà ṣe fídíò àwọn tá a mú? Ṣó o mọ̀ àwọn tá a mú? Ṣó o rí fídíò wọn tà, orí fọ́tò wọn tà fún wọn tó láà art? Tá a bá gbé fídíò wọn síta àtàwọn recording confessional statement wọn, ẹ bá kú sí ya wèrè síbẹ̀. Ohun tá a fẹ́ jẹ́ rí lẹ̀ rí. Àìmọye nǹkan ló wà dẹ́wò mọ̀ kankan pa ẹ̀. Ẹgbẹ́ mi mò ń yà á, èmi mò ń post ẹ̀. Gbogbo ibi tó o bá ti rí fídíò, ọ̀dọ̀ mi lóníkálùkù ti ń gbé tí wọ́n ti lọ post ẹ̀. Ọkùnrin tí mo wá báyìí, ẹsẹ̀kẹsẹ̀ wọ́n pe ọ̀ka bíi méjì jáde, ṣùgbọ́n bíi mẹ́fà bíi méje ló wà nù ẹsẹ̀ yẹn. Wọ́n pe méjì, òkú márùn-ún. Ìyẹn ṣẹlẹ̀ bóyá bíi 4 days ago. Lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn èèyàn wa náà, àwọn náà ní tiwọn. Mo fi gbogbo ìkan náà ba ìkan lára àwọn boys tó yìnbọn yẹn, ó bá ń bì. Wọ́n dà pé bíi mẹ́ta náà bọ̀ òun náà, àsìkò òun àti Àwọn tiwa tí ìbọn bá àsìkò wọn lọ sí hospital. DPO wà bẹ́ẹ̀, mọ́jà agbọ́kùn sí bẹ́ẹ̀, kò sí sàkámàjì kankan. A kó wọn lọ sí hospital, wọ́n sì yọ, wọ́n sì pe àwọn abiọta wá, wọ́n sì pe àwọn tá à ń jáde. Àwọn tá à ń sọ yìí, ara wọn ti yá. Àmọ́ ohun tó jẹ́ post ẹ̀ lánàá ni wípé wọ́n act fíìmù ni, kó wá mọ̀ wípé wọ́n act o, mẹ́wàá ń ṣẹlẹ̀ níjù. Èyí tó tún dàbẹ̀, kí ni ohun tó ń ṣẹlẹ̀ nínú igbó reserve yìí tí gbogbo wa ò mọ̀? Igbó reserve yìí, ó tóbi débi wípé tí wọ́n bá fi ń dáko fún gbogbo Nàìjíríà, oúnjẹ ó sùn wá bọ̀, nítorí ilẹ̀ tó wà ń bẹ̀ yẹn, kò sẹ́ni tó mọ iye, nítorí ó lọ já sí Nìjẹ́, ó já sí Sokoto. Reserve yẹn ti pọ̀ jù. Àmọ́ àwọn nǹkan kan ṣẹlẹ̀ ńbẹ̀ tó ṣe wípé ó ní agbára nínú igbó reserve yẹn. Ṣe mọ̀ wípé àwọn kan jí mine wà ńbẹ̀? Wọ́n ń jí mine wà ńbẹ̀. Mine tí wọ́n ń jí wà ńbẹ̀ yìí, àwọn nǹkan tí wọ́n ń pè lérò ajé, ó ní orúkọ àwọn òkúta lóríṣiríṣi tí wọ́n ń jí wà ńbẹ̀ nínú àwọn igbó reserve yìí, tó ṣe pé ìwọ tó bá débẹ̀, wọ́n ti sọ́ di ìlú, wọ́n ti tẹ̀lú tó síbẹ̀. Ara wọn bá wa míì náà ní àgbègbè Òkè Ògùn yẹn náà tí wọ́n kún wọn lọ́wọ́, táwọn náà gbowó ńbẹ̀. Ṣùgbọ́n ọrọ̀ ajé tí wọ́n ń jí wà ńbẹ̀, ó tó ìpínlẹ̀ Ọ̀yọ́ ní internal revenue. Àmọ́ bẹ̀yẹn kì í ṣe ilẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́, federal ló ní. Ó yẹ kíjọba àpapọ̀ mójútó. Ohun tó wá fà á tí ajínigbé fi pọ̀ lákòókò yìí ni wípé àsìkò òjò láwà. Tí wọ́n bá ti ń gbẹ́ ilẹ̀, ilẹ̀ ń rì, wọn àríṣẹ́ ṣe ni wọ́n fi fọ́n dàgbé sígboro, ni wọ́n fi ń jáwé èèyàn kó. Mo bọ̀. Ni wọ́n fi ń jáwé èèyàn kó. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú igbó reserve yìí, tó o bá gbọ́ mọ́kà mọ́rò mọ́sọ̀fẹ́ nìkan, wọ́n wa mine bẹ̀. Àwọn wo ló wa mine bẹ̀? Ta ló fún wọn láṣẹ? Ṣéjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ mọ̀ sí? Tẹ́ ẹ bá débẹ̀, wọ́n ń pè bìkan ní bání. Ẹ lè gba bọ́ní wọnú igbó reserve yìí, ẹ lè gbàgbẹ́ tì. Wọ́n ní ojútùú ń bẹ̀. Gbogbo ọmọ Òkè Ògùn tó bá ń gbọ́ mi, wọ́n mọ̀ sọ fún yín pé bẹ́ẹ̀ lórí. Wọ́n fẹ́ wọbẹ̀ jẹ́ sọ pé lọ́jọ́ táwọn fẹ́ wọbẹ̀, àwọn fẹ́ lọ mú criminal ń bẹ̀. Àwọn àjọ kan wá wà ń bẹ̀ tí wọ́n pera wọn ní vigilante, wọ́n dá ní vigilante nínú bẹ̀, wọ́n ń ṣe ayé mi bẹ̀. Gbogbo ètò ọrọ̀ ajé wa, wọ́n ń jí wà bẹ̀ nínú igbó reserve yìí. Ní igbó reserve yìí fi dẹ̀rù jẹ̀jẹ̀ ló fi jẹ́ pé gbogbo ẹni bá fẹ́ wọbẹ̀, àwọn kinní tí wọ́n fi ń break stone wọn fi táwọn fi ń kó ọrọ̀ ajé kò ń bẹ̀. Àwọn àkókò yìí bẹ Inspector General of Police àti àjọ DSS. Tẹ́lẹ̀ ní olóyè Mọ́jàsọ́lá ti jẹ́ kí wọ́n gbọ́, wọ́n sì ti ń gbègbèsẹ̀ lẹ́fi rí àwọn sójà tí wọ́n fọ́n sínú bẹ̀. Olóyè Sunday Igboho ló pè wípé ohun tó wà ń bíbà yìí ni wọ́n fi láǹfààní láti ké sí àwọn ẹ̀ṣọ́ aláàbò wípé kí wọ́n máa bọ̀ ń bẹ̀. Lẹ́fi rí àwọn sójà tí wọ́n fi ń wọnú igbó reserve yẹn lọ. Oríyìn kìnnì. Mú kí ìyá mi Tóyìn Tòmátò bó ṣe ń lọ, ọmọ onímùṣe àjínà, ọmọ onímùṣe àná tòru. Mo kí yín, mo rí gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe nípa ti ọmọ tí ò ní làákàyè. Gbogbo ẹni bá ń gbọ́rọ̀ ẹnu Portable tóun náà fi ń jọ̀jì, ṣé kí n sọ fún ọ wípé tó lè fi irú Portable tọrọ ọmọ? Ìwọ obìnrin tó ń gbọ́ náà, ṣé wọn náà lè tọrú ọrú ẹ̀ pé kó jọkọ rẹ̀? Ọmọ tó lè pé bàbá rẹ̀ lólè, tó lè faṣọ ya mọ́ bàbá rẹ̀ níta gbangba, irú ẹ̀ ló wá ń sọ̀rọ̀ lẹ́yìn náà wọ́n bá bàrà lẹ́ ń comment. Ó fi yé wa wípé onígbó ló pọ̀ jù nínú ẹni tó ń bẹ lórílẹ̀‐èdè yìí, àbí tí làákàyè ẹ̀ kù díẹ̀ káàtó. Àmúgbó sọ̀rọ̀, wọ́n pè ọ́ wèrè, onídìdìrín ló ń jẹ́, àti ṣùgbọ́n àti ṣùgbẹ́ ọmọ ìyá àgọ̀ kan náà ní gbogbo wọn. People see who you are before they listen to whatever you have to say. Ẹ̀rí irú èèyàn tí Portable jẹ́ lẹ̀ wọ́n ń gbọ́gbọ́ ẹ̀rọ ẹnu ẹ̀. Portable is nothing. Mo kí bọ́dà àbùkẹ́bí Ràṣàfà lára àwọn tá a jọ láǹfààní, tá a jọ kẹ́yẹ, tá a jọ wọnú reserve yìí. Àníbi tí wọ́n máa ń jókòó sí. Àmọ́ gbogbo ohun tó jẹ́ ká máa fi fọ́nrán yìí ká máa ṣe ni wípé tá a bá ṣe bẹ́ẹ̀, a ti gbọ́ fùrùfùrù wípé tá a bá wá àwọn làwà la pa àwọn ọmọ yẹn tá a fẹ́ wá rescue. Àmọ́ káyé ó lè mọ ibi tá a bá ṣe tiwa dé ló jẹ́ kẹ́ ẹ máa rí fídíò. Ó rí ẹni tó gbé omi kan kí wọ́n má bàa sọ pé gbogbo omi ló gbé. Tá a bá ṣe fídíò tí wọ́n náà dédé rí tí wọ́n pa màálù bíi 300 kalẹ̀, tí wọ́n láwọn Sunday Igboho ló wá pa màálù àwọn, kí ló sọ? Ó ní wọ́n fi kíní ìjàlè ìkàmọ̀ ni wọ́n o. Inú ìlú tó rí tá a wọ̀, Olórí Miyetti Allah gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ bẹ́ẹ̀, ọmọ kábíyèsí yìí bẹ́ẹ̀ tá a pè ní Muhammed àjọwọ́nú ìlú yìí. Òun gan ló sọ pé ẹjẹ́ àtúbí, ẹjẹ́ àtúbí, nítorí àwọn gan ò fẹ́ gbà káwọn ọmọ yìí ó jẹ́ káwọn kú òun bẹ̀. Wọ́n láwọn ti pẹ́ mbẹ̀. Wọ́n ní gbogbo nǹkan làwọn fi kólóyè Májàsọ́lá lọ́wọ́. Àwọn náà dispute yìí pé àwọn ọmọ àwọn kan wà tí wọ́n ti ya gíran. Wọ́n ní kódà ọmọ kan wà nínú àwọn ọmọ yìí táwọn ti mú rí tó pààyàn. Ìkan wà nínú àwọn ọmọ àwọn tí wọ́n mú, màá post fídíò yẹn, tó ṣe pé àwọn ò mọ̀ pé lẹ́yìn kùlé àwọn ó kó mọ bíi mẹ́rin tó hú nínú ilẹ̀ táwọn ò mọ̀. Àwọn náà, gbogbo àwọn ọmọ wọn, àwọn náà wà ń fura sí wọn fúnra wọn ni wọ́n ní ká lọ wọlé àwọn. Tí wọn bá mú yín dé ní òòlù tá a ti tẹ rí fídíò ilé àwọn Fúlàní yẹn, gbàgbé, ò lè mọ̀ bẹ̀, nítorí over 30 minutes drive ni láti títì kó tó débẹ̀, ká tó wá ní áńgẹ̀lì ẹ̀sìn. So wọ́n wà ń bẹ̀, ṣùgbọ́n ohun tí ò já báwọn èèyàn nínú ìlú ni wípé bí wọ́n ṣe rí mọ́tò wa àtàwọn ọlọ́pàá àti kinní ni gbogbo wọn fọ́n dàgbì. Kódà àwọn míì gan wà lókè ní gbogbo bá a ṣe ń ṣe fídíò yẹn tí wọ́n wà ní pápá tá a wò wọ́n náà kan ó débi ẹ̀rùlẹ̀wò níbọ̀. Nígbà tí wọ́n rí wẹ̀ rí lánàá, àwọn ọmọ kéékèèké bí àwọn ọmọ ọdún 3, 4, àrí wọn tí wọ́n ń sunkún sáwọn onímọ̀ kámẹ́rà fún yín. Àmọ́ ohun tá a fẹ́ jẹ́ rí lẹ́rí. Gbogbo àwọn tí mo post lánàá tẹ́ rí tí mo báyìí, ó ti ṣẹlẹ̀ bí 5 days ago, mi ò post ẹni. Àmọ́ ìdí tó jẹ́ post ẹ̀ ní alẹ́ àná ni wípé mo rí táwọn kan acting Sunday Igboho pé acting ni wá wò ó, ṣé acting wípé ó yá gbẹ́sẹ̀ ilé ìjà yìnbọn lù ọ́ lẹ́ẹ̀fì mọ̀ wípé àwa ò act. We are determined to secure our land. We have focus and with full determination. Why are we acting? Acting for what? Lẹ́yìn ìgbà yìí ní gbogbo nígbà tá a lọ sínú àwọn ilé yìí tán, lẹ́yìn ìgbà yìí gbogbo àwọn Fúlàní pera wọn pọ̀ ni wọ́n lọ rí ọba Igbópẹ̀ tí wọ́n ń bẹ̀bẹ̀ wípé gbogbo àwọn tó bá jẹ́ kàńdánù rẹ̀ sí àwọn ó yọ wọ́n dànù. A sì láwọn Fúlàní kọ̀ọ̀kan tí ní ẹsẹ̀ wọn ò mọ́ tí wọ́n sì wà lágọ̀ọ́ ọlọ́pàá dòní. Ṣàṣe fídíò wọn fún yín ni, nítorí iṣẹ́ sì ń lọ síwájú láti ráwọn ìtókù wọn mú. Àwa tá à ń post, we are not daft. À ń post lórí ìdí kan àbí ìdí kejì láti má jẹ́ kí wọ́n parọ́ nǹkan tí ò ṣe tiwa mọ́ wa, kí wọ́n má sọ pé jọ́ táwọn Sunday Igboho wá ni wọ́n jí ọkọ̀ wa gbé àbí ni wọ́n dáná sun ọkọ̀ wa. Kó má jẹ́ pé ńjọ́ táwọn Sunday Igboho wá, gbogbo Fúlàní tó wà lábàá wa ni wọ́n pa. La fi ń ṣe bẹ́ẹ̀ wípé ẹjẹ́ àwò àti débí o, ẹjẹ́ àwò àti dé tọ̀hún o. Inú igbó tá a ti lò bí 2 days, ṣé kò fídíò 2 days lẹ́rí yẹn ni èyí tá a fẹ́ jẹ́ rí lẹ́rí. Ó rí wọ́n ti pa àwọn ọlọ́kan mọ́ wa lọ́dọ̀ kìíní àná, ó ti jẹ́ agbọ́n wípé ẹ jẹ́ kájọ́ ohun kájọ́ ọmọ jẹ́ ọmọ bó ṣe ń lọ. A sì ráwọ̀ kan ó rí olóyè Májàsọ́lá ò bẹ́ẹ̀ nìkan jà, kò bẹ́ẹ̀ nìkan bínú. Ìgbésẹ̀ rẹ̀ is taking the step accordingly. We are meeting with the elders in the town. We meet with the hunters, meet with the kings. Àwọn ọba wọ́n pè wá, wọ́n bá wa sọ̀rọ̀ wípé báwo ni, báwo ni, báwo ni, báwo ni. Ọ̀ wáyé tó bàyàn nú jẹ́ jù, àwọn ọmọ Yorùbá míì wà tí wọ́n ń fi ṣe àwọn èèyàn wálẹ̀. Ẹ má jà parọ́ tọ́ra wa, bí kú ní ọ̀pá ni tòde ò lè pànìyàn. Wọ́n ti sọ̀rọ̀ ààbò ìpínlẹ̀ Ọ̀yọ́, ààbò orílẹ̀-èdè yìí, wọ́n ti sọ́dọ̀ òṣèlú. Àwọn onúgbó ọjọ́ kejì ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ declare wípé curfew wà. Curfew kìíní. À ń jìjà pé káráwọ̀n kan ẹni òfin kó nílé ó gbélé láti aago 4 ìrọ̀lẹ́ títí dago 8 ọjọ́ kejì. Ta ni ò mọ gbọ́n ká fẹnu sẹ́nu káwátì? Ohun tí ò sì fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ ní wípé àwọn kí ló ń ṣẹlẹ̀ nínú igbó reserve yìí, wọ́n ń kó mining níbẹ̀. Ask anyone who is living in Òkè Ògùn. Wọ́n ń kó mining, wọ́n ń kó yàláyà mining nínú igbó reserve yẹn that they don't want them to be exposed. Níbo làwọn Fúlàní àbáwọn tí wọ́n wa kùsàbẹ̀ tí wọ́n á rí bọ́n? Àwọn China tí wọ́n wá ń rajà lọ́wọ́ wọn ni wọ́n fi ń ṣe exchange láti fi gbàbọ̀n. Láti fi ṣe kíni? Láti fi gbàbọ̀n. Àwọn ni wọ́n fún wọn níbọn. O ò ní débẹ̀, wọ́n gbèbì kan ní bọ́ní. Ọ̀pọ̀lọpọ̀ kan ṣẹlẹ̀ tí ò ṣe sọ lórí afẹ́fẹ́. A lọ Ọjọ́ kejì, state governor ní òun declare curfew. Sẹ́yìn ò mọ̀ pé torí àwọn nǹkan ni wọ́n ṣe declare curfew? Tó bá ṣe pé fíìmù làáàtì, kí ló mú ìjọba yẹn pé eré pádà àwọn eléyìí ṣe kò ní ìdíkà declare curfew? Ṣé ẹ mọ̀ wípé a ti fẹ́ máa kàn fún ni? Àmọ́ wọn fẹ́ ọ̀lù òdarí ta yóò bọ ọjọ́. Gbogbo wa là ń kọ̀tàn. Àlùbírù la ìyá àbúlẹ̀. Gbogbo ohun tó o bá ṣe láyé yìí kò ní gbé. Wàzọ́tìlà yúzà. Gbogbo ìwà kan ló wù ní àwọn èdè yìí ò ní gbàgbé. Wàdàyàmú làyàmú, ọba tí ó ṣẹ̀sùn òní kú mímà làmàṣìǹtà máa ṣe ohun tó wọ̀ lọ kà máa ń tàbí lùtùdà. Ohun tó o bá ṣe ni wọ́n fi san lẹ́san. Nígbà tí ò ti sí ọ̀nà tí wọ́n lè fi parọ́ gbé Ìgbòho, bá a ṣe ń post gbogbo àwọn update wa, kò sí ohun tó kù ní wípé kó la ṣe lè dá lọ́wọ́ kọ́. Bí wọ́n ṣe dá wa lọ́wọ́ kọ́ ni curfew tí wọ́n declare. That is why gbogbo curfew yẹn kò ń ṣe torí nǹkan kan, is because of us. Ọ̀rọ̀ pọ̀ lẹ́yìn, ṣùgbọ́n ọ̀rọ̀ pọ̀ tó ní kálukú ń gbé síkùn tí ò tí ì tásìkò tá a sọ. Àmọ́ gbogbo ohun tẹ́ ẹ̀ rí yìí, we are doing it deliberately for you to know our steps, for you to know what we are doing. Nítorí èmi kọ́, nítorí ọ̀la ni. Tá a bá wọnú àwọn àbá Fúlàní yìí tá a ṣe fídíò, tó bá dọ̀la tí wọ́n bá ya fídíò kan fún yín wípé àwọn Sunday Igboho ló wọnú ìlú wa ni wọ́n pa gbogbo màálù ni wọ́n sun gbogbo àbá wọn, ìwọ gan bó ṣe jẹ́ Yorùbá ẹ̀rí ẹ̀ bá dẹ̀ bá wọn sọ̀rọ̀ ń pẹ̀lẹ́pẹ̀lẹ́. So gbogbo àwọn steps tá à ń take, à ń kárí iṣẹ́ àmàmì àti àlà dání. Kì í ṣe pé à ń bínú Fúlàní, àmọ́ àwọn kankan wà nù wọn tó ṣe wípé wọ́n ń ṣèyàn o. Tí wọ́n bá gbé àwọn èèyàn báyìí, wọ́n bá wọn sùn bí rẹ́rẹ́ ni. We know what we are doing. We are not daft. We have a lot of graduates in us. We have a lot of educated people. We have a lot of intelligence in us. Àwọn tó rí tán wá drone yẹn, they are international security forces. A ní drone mẹ́ta, ṣùgbọ́n we still need more. We need more. Ṣé má parọ́ fún ọ? A wà nínú igbó látàárọ̀ sílẹ̀ àrí ìjẹ̀kẹ́jẹ́ abọ́sígboro àti olóyè aláàrú tó ń jẹ búrẹ́dì, ẹran orí rẹ̀ ló ń jẹ tí o mọ̀ o. Gbogbo àwo ajẹ búrẹ́dì bí ẹni tí wọ́n mú bọ́ta nínú gan búrẹ́dì. Onílé ọ̀rọ̀ náà orí kékeré máa ká búrẹ́dì jẹ. Èmi ni mo lè sọ pé ah, èmi náà gbé èèyàn tí mo wẹ̀ tí mo wo pé kí n gbọ̀yàn gbó, gbogbo ara mi ló ti ta kókó yìí. So ṣé bí mo màá wá wọnú gbé ìmọ̀ lọ àti fún tó gbẹni tí ò bá mọ̀rọ̀ sọ kó dẹnu ẹ̀ lámùrí. When God is ready to promote you, it doesn't require anybody's support. Bọ́lá ọba ṣe tán tó fẹ́ gbé yẹn ga, yóò gbé ọ̀gá ni. Ìjà àgbàkọ́, òòrùn ló ń ṣèmọ́lẹ̀ fún ọ̀sán, òṣùpá ní sọ́lá tiẹ̀ láàyè. Bóòrùn bá ṣiṣẹ́ tiẹ̀ fún òṣùpá yọ. Ìràwọ̀ tí bá ń bẹ́ta ẹja kún lọ́wọ́, tá a bá lè kún lọ́wọ́ ẹja sẹnu wá nílé síbí. Gbogbo ìràwọ̀ tó bá fẹ́ báràwọ̀ tí ń bẹ́ta tí ò bá tó bá bá lu síárì yóò padà ló mọ́gbà ni. Ẹ̀sìn mi àròyé orin tí ọ̀pá gbẹ jáwọ́ níbi ọ̀tẹ̀. Abẹ́rẹ́ àdìsá ti lọ kọ́nà kò tó dí. Tẹ́nì kankan bá lẹ́hìn tó fẹ́ bá mi sọ, you can drop your.
Iṣẹ́ ọ̀nà ẹ rí pé eléyìí ní agbára. Ẹ̀yin tèmi, ó gba bá mi ṣe kudos sí olóyè Sunday Igboho sẹ̀, because mi ì ní parọ́ fún yín. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń jáde fún olóyè Sunday Igboho lórí social media ẹ ìgbẹ̀rẹ̀ kí náà ṣe kí náà ṣe kíní kan. Ọ̀pọ̀lọpọ̀ wọn jókòó sí comfort zone wọn bí kọ́nà kan yàrá wọn, wọn ní solution. You can criticize ẹni tó bá ń ṣe tiẹ̀ lọ. Wọn à lè jáde o. Kọ̀rọ̀ yàrá kan náà wà o, ẹ tí understand? Ṣùgbọ́n ibi kọ̀rọ̀ yàrá kan tó gbé àga wọn sí tó ti ń sọ̀rọ̀ yẹn, òun náà ti condemn gbogbo àwọn tó ń jáde tó lọ ṣe wàhálà lórí pé kò sọmọ mi bí báyìí, kò sí family mi bí tẹ́ẹ̀tẹ́ tó bá fẹ́ kó kú. Ṣùgbọ́n àwọn èèyàn ò ṣe bẹ́ẹ̀. Àwọn èèyàn jáde síta pé yes, I'm ready to go. Ṣùgbọ́n àwọn tó jókòó sí kọ̀rọ̀ yàrá wọn, ẹ kí ló ń ṣe òun àti fíìmù ni? Tó bá jẹ́ fíìmù ni, ìwọ náà bọ́ta kó lọ sí fíìmù tiẹ̀, ìwọ náà ò lè bọ́ta. Ẹ King Ola and family, èmi o personally, èmi o, even kó jẹ́ movie lólóyè Sunday Igboho art, I am ready to be the promoter. Bó ṣe yẹ ká ṣe ṣe nìyẹn. Ẹ jẹ́ àmọ́ gbé nǹkan tó jẹ́ tiwa náà lárugẹ. Tó bá jẹ́ pé àwọn òyìnbó ló wá láti bẹ̀yẹn sìn tó dé sí bíbá yìí tán sọ pé àwọn gbébọn gẹ́gẹ́gẹ́gẹ́, kò sí anybody tí ó bi wọ́n léèrè. Nǹkan tiwa ò jọ wá lójú rí. Ìdí nìyẹn tí brother mi yẹn fi sọ pé àwọn mọ̀ọ́mọ̀ release fọ́tò yẹn ni láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé ẹ movie làwọn act àbí ṣe mọ tójú àwọn rí ní kọ̀rọ̀ kọ́ńdú.
Nígbà tí ò sí nǹkan kan bẹ̀, tí ò sí kámẹ́rà, ṣé ẹ mọ tójú àwọn rí ọ̀pọ̀ àìmọyémọyé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ táwọn ò lè gbé sórí social media. Tó wá dùn mí jù bẹ́ẹ̀ ni pé criticism yẹn, àtọ̀dọ̀ àwọn ọmọ Yorùbá ló ti pọ̀ jù. Kí ló ṣẹlẹ̀? Especially nígbà táwọn kan pera wọn ní pé àwọn yẹn o, àwọn yàrá àwọn sọ́tọ̀ o, àwọn ti Gani Adams lélẹ̀ o, àwọn eléyìí o, àwọn ti Sunday Igboho ni o. Ẹgbọ́n tí bàbá mi sọ, á ní pé anybody sọ pé àwọn fẹ́ join, sáwọn reject ni. Kí ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tọ́ka bá síwájú tí paramọ́lẹ̀ tẹ̀lé ẹ òjòlá tó náà tẹ̀lé wọn? Ta ni ó rí ọmọ ejò fín? At the end of the day, wọ́n bẹ̀rẹ̀ sí ní call on Gani Adams pé Gani Adams, bó ní kílẹ̀ yìí náà fẹ́ ṣe lórí kínní? Wọn làwọn ò gbà approval. Ẹ gbà approval kẹ̀? Gbàgbós yẹn ó pọ̀ lórí social media. Ń sìn bí àwọn wá jáde, àwọn náà wá sọ tẹnu wọn. Kí làwọn nǹkan tán bá wa sọ? Kí ni ìdí tán fi involve nínú insecurities tó ń lọ lọ́tún lọ́sì? Ẹ jẹ́ àjọ sáré gbọ́rọ̀ lẹ́nu wọn, ń padà bọ̀. Ẹ̀yin ẹ sáà farabalẹ̀ kó fídíò yìí dé parí kó lè bàjẹ́, torí mo sì ń padà bọ̀ láti ṣe analysis fídíò yẹn tí ó dẹ̀ yín dáadáa. Ẹ jẹ́ àlọ́ gbọ́rọ̀ lẹ́nu bá Gani Adams, ń padà bọ̀.
Amotekun is being run for a period of 5 years now. The governor did not misuse Amotekun. Amotekun was just a semi-structure of state police. The only thing parliament in the national level and state level have to do is just to legislate to give them the power to carry subjected arm and give them the power to arrest and investigate and prosecute. Those two contexts, when they had it to the structure of Amotekun, it's already been a state police. I was in the fifth memorial lecture of my good friend, late Oluyinka Odumakin. I and the president of the Labour Congress was raising the issue of state police. I was sure was speaking against it. And there was one statement I made on that day. Dr. Joe Odumakin will bear me the witness. I said, if anything happen now, nobody will call you. The pressure will be on Ààrẹ. These two people that was working in this one, they won't call you. And look at what happened in Esinle, Orire, Ogbomoso. Those people that was criticizing, kicking against the state police. But I haven't seen one of their interview apart from the Barrister Falana, SAN. So no, you want state police? Without state police, there is no way we can stop insecurity in this country. You should not run away because of a political issue. If you don't have your life and property being protected, you can't talk about politics. The first thing, protection of life and property. And finally, we'll be talking of personal issues. À ń sọ̀rọ̀ ẹ̀mí, wọ́n máa kógun jà wá, ẹ sọ̀rọ̀ òṣèlú. Òṣèlú wa ń lọ, alájọbí ló máa kú. Àwọn àbí báyìí nítorí pé security wà ń ta ni. Bí security ò bá sí ta, ìbọn ẹyọ kan tó bá yìn, bó bá tẹ̀ lágbára wọ àkọ́kọ́ take life kó tó confront ẹni tó níbọn. So I commend National Assembly for now doing the job of good parliamentarians yesterday. Anything they done will be written in the book of history. The event we are holding here now, by tomorrow will become an history. And I appeal to the president, the commander-in-chief of our forces, President of Federal Republic of Nigeria, to quickly approve and sign the recommendation, not recommendation, the law from the National Assembly and allow the governor to start the process of recruitment or creating the structure they have in their disposal to state police so that our community, our state can be secure. Channel was asking me, why do you put security as a topic? I said, that was what is ready now. That was what is happening now. That was what is affecting Nigerians. Almost every zones. Normally, 3, 4 months ago, we always say that we are not safe in the west, southwest. But what happened in Esinle, I bring another chapter to the history of Southwest on security. And those who did not have the knowledge of history did not know how the constitution of Nigeria is being run. They say, kí làárẹ̀ ṣe? All the security architecture of state belong to state and federal government. You can't just intrude to it without the approval or the consent of the governors. You can handle the security of the street landlord association, street. But when you are talking of a serious operation in the state, if you don't have good relationship with the governor, if the governor did not agree with you, you will be in trouble. Gbogbo èèyàn mọ̀ pé láti bẹ̀rẹ̀ ayé mi, ààrẹ kì í ṣọ̀lẹ. Mi ò dẹ̀ ń bẹ̀rù èèyàn jù jọ Ọlọ́run lọ. Kò dẹ̀ sí nǹkan tó ń bọ̀ lókè dẹ̀. Ṣùgbọ́n ẹni tí yóò wá máa tì, wọ́n máa kó máa bá mu gàdí ní lọ́wọ́ òun wá. Yorùbá bà láìpẹ́ yẹn ń tì ọ́ ní detention tó máa kí ẹ̀ wá ní pẹ̀lẹ́. Yorùbá wọ́n mọ̀ pé kí ni yóò ṣe é ṣe o.
Wọ́n á fẹ́ tiẹ̀ sí i. Wàá rò báwọn tó tiẹ̀ sí i, wọ́n nífẹ̀ẹ́ ni ọ̀nà fẹ́ kó há ni. Àwọn lọ́yà ló wà lórí ìjókòó yìí. Ẹ jẹ́ n sọ ní Yorùbá. Ṣe Gani Fáwẹ́hìnmí, nígbà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ security ní Lagos State, tí gbogbo ìwà yẹn OPC lọ́lẹ̀ lọ́bì, ṣé Gani Fáwẹ́hìnmí sọ̀rọ̀ kan fún mi. Ó ní, "Gani, if you don't stop this soccer lọ́wọ́ yìí fún." Ṣé Gani Fáwẹ́hìnmí says you people will be in trouble. Àwọn ọ̀rọ̀ mẹ́ta tí Gani Fáwẹ́hìnmí sọ fún wa rántí dèdè lé, ó lè ṣe. Ó ṣe bọ́ wa lára. Nǹkan mẹ́ta bàbá yẹn láti wò pé àgbẹ̀ ọ̀run lọ. Nǹkan mẹ́ta ni bàbá yẹn sọ fún mi. Bàbá yẹn sọ̀rọ̀ yẹn kò pé oṣù 6, we started witnessing that problem. The trouble started arriving in our circle. Díẹ̀ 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 díẹ̀. Ọ̀rọ̀ security ta involve. Ah, alágbára lọ́wọ́ lè. Ọ̀rọ̀ security ta involve tí a gbà kúbà lọ́wọ́ àwọn security agencies, ó wà lára nǹkan tó pa orúkọ OPC jẹ́. So lè yàrá olóògbọ́n tàbí tíṣà yẹn, àwọn ìyá tá a ti jẹ síwájú òun ló gá ìwà báyìí. Ìwọ tó bá ti sọ bẹ́ẹ̀ kí làrá ṣe, kí làrá ṣe, màdàrà àwọn tọrọ tó wá tì wáyé. Ìmí tó bá ti ń sọ jù àjẹ́ àmà fi inú ṣépè tó wọ́n mọ̀ pé tó bá ṣe wàhálà láì gbàṣẹ lọ́wọ́ governors. A dẹ̀ ti kọ lẹ́tà yẹn, kọ lẹ́tà sáwọn governor, ẹ jẹ́ collaborate. 2nd of February 2024 ló kọ lẹ́tà yẹn. Mo lè copy all traditional rulers, council of obas of every state, including Kwara and Kogi o. Àti tí wọ́n kọ reminder ní May tó kọjá yìí. But Ọ̀ṣun State partially wọ́n ti respond. Ọ̀ṣun State governor partially wọ́n ti respond. Ẹ mọ̀ bọ́yẹ̀ respond, ẹ máa wọ olóṣèlú. Wọ́n wá pè gbogbo ẹgbẹ́ tí mo dárúkọ sínú South West Security Stakeholder tó wà bẹ́ẹ̀. Wọ́n pè wọ́n. Wọ́n wá pé OPC. Ọ̀ wá ní tí mo kọ lẹ́tà ọ̀ pè mí. Ìyẹn gbọ́ bẹ́ẹ̀, ẹ fi general lẹ̀, ẹ wá pè colonel. Ṣé strategy tí general mọ̀ òun nìkan náà mọ̀ nínú ọ̀dẹ̀ wò wọ́n nígbà tó ń pè wọ́n ṣe kọ́ nígbà wà ní sẹ́kọ̀ọ́ ní lọ tó bá lọ wọ́n máa sọ wọ́n lẹ́nu. Wọ́n ní ṣèbí wọn ló kọ lẹ́tà lọ. Ṣùgbọ́n bí ẹ bá ṣe tó bá yíwọ́ nǹkan tá a sì ilé fídíò gbogbo ayé àgbè kárí torí èmi á sọ̀rọ̀. Mi ò gbàdúrà kó yíwọ́ o, torí gbogbo àwọn tó fẹ́ ìbọn mi ọmọ wa ni, but gómìnà yẹn try, ó ti bí ti sẹ́lẹ̀. So àwọn gómìnà yòókù wọ́n ṣe dáadáa. Mo kí MD Nigeria Railway Corporation, Dr. Káyọ̀dé Ọ̀pẹ Ìfọ̀ Agbábífọ́ ní àtẹ́wọ́. Òkú kárí ó gbàgbé ìpìlẹ̀ṣẹ̀, ó lè rẹ́pẹ́ alágbára ní ẹ báyìí, ó gbàgbé background ẹ.
It's alright, ẹ̀rí bó ní agbára, ó gba ẹnu tán, ojú òkú ní ti gbogbo wa. Ẹ kú iṣẹ́ náà.
Seems to be.